ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run Ọba,
الحمد لله.
a tọrọ àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó lọ máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Abẹ́ Ọlọ́run Ọba, ọba tó sọ Al-Qur'ani kalẹ̀ nínú oṣù Ramadan, kó má ṣàì fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì tọ́ ahọ́n wa sọ́nà lọ síbi tí Ọlọ́run Ọba gbà lérò fún ká gbọ́yé nínú ọ̀rọ̀ rẹ̀.
آمين.
Innahu sami'u du'a. Níbi tí a bá tafsiru wa dé, òun náà ni áyà nínú Suratul Isra, áyà tí Ọlọ́run Ọba ti ń sọ pàtàkì àwọn òbí wa fún wa. Gbogbo ẹnikẹ́ni tí àwọn òbí méjèèjì tí wọ́n bá dàgbà sí lọ́wọ́, kí ló yẹ kó jẹ́ ojúṣe wa sí wọn tá fi lè rí ojú rere Ọlọ́run látara wọn láyé àtijọ́ gbé al-qiyama, tí a ò fi ní kọsẹ̀ látara wọn, àti pé kí ni ipò àwọn òbí wa níwájú Ọlọ́run. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe wá lẹ́ni tó ṣe pé in tí à ń gbọ́ àbí tá ń wí, múmúlò rẹ̀ ọlọ́mọṣẹ́ àfihàn wá lọ́rùn.
آمين.
Gbogbo àwọn abala bí tí a bá ti kù díẹ̀ káàtó, kí Ọlọ́run ọba kó má ṣe ṣàforíjì fún wa, kó sì fún wa ní okun àtagbára láti lè rí iṣẹ́ Ọlọ́run ọba ṣe látara àwọn tí wọ́n bí wa, yálà wọ́n bẹ láyé ni àbí wọ́n ti bọ́ sál qiyama.
آمين. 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 آمين.
Innahu sami'u du'a. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa qada rabbuka alla ta'budu illa iyyah. ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربكم أعلم بما في نفوسكم، إن تكونوا صالحين فإنه كان للأوابين غفورا. وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا. إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا.
A bẹ̀rẹ̀ tútúmọ̀ Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba tí ó kẹ́ gbogbo wa láyé, ọba tó ṣe pé òdo ẹni tó bá ṣe tí ẹnìkan ni yóò kẹ́ tó bá rí jọ wílẹ̀ al-qiyama.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ tútúmọ̀ Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run, Ọlọ́run ọba, ọba tó ga, ọba sọ̀rọ̀sọ̀rọ̀, ọba tó ṣe wípé nínú ìròyìn rẹ̀ ní al-kalam, ọ̀rọ̀ sísọ. Ó náà sì ni ọba tí ó mọ ọ̀rọ̀ sọ ju gbogbo ẹni tó ń sọ̀rọ̀ lọ. Ó ṣàlàyé, ó la àlàkalẹ̀ tayọ kẹ́nìkan wá sọ pé kò yé òun. Ọlọ́run ọba sọ̀rọ̀ àfọ̀sí wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́nà tí ó fi yé wa, àfẹni tí ò bá fẹ́ mọ̀nà nìkan ló kù. Ọlọ́run ọba ní wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ọlọ́run ọba ní mo ti pàṣẹ, Ọlọ́run ọba rẹ̀ ó pàṣẹ wípé ẹ kò gbọdọ̀ jọ́sìn fẹ́nì kankan àfọlọ́run.
ألا تعبدوا إلا إياه.
Ẹ kò gbọdọ̀ forí kalẹ̀ fẹ́nìkan àfọlọ́run ọba tó dá yín.
وبالوالدين إحسانا.
Bẹ́ẹ̀ bá ti fún Ọlọ́run ní ìwọ rẹ̀, tẹ́ẹ̀sì gbé ìwọ tọ́lọ́run ọba fẹ́nìkan nínú àwọn ẹ̀dá tó dá, òfin tó tẹ̀lé yẹn ó náà làwọn òbí tí wọ́n bí wa.
وبالوالدين إحسانا.
Dáadáa ó dọwọ́ yín sọ́dọ̀ àwọn tí wọ́n bí yín sáyé, àwọn òbí ní méjèèjì, Ọlọ́run ọba ní ẹ ṣe dáadáa sí wọn.
وبالوالدين إحسانا.
In tó sọ ṣíṣe dáadáa dẹ̀tọ́ fún àwọn tí wọ́n bí wa kò ní ṣe pẹ̀lú Ìsìláàmù wọn, kò ní ṣe pẹ̀lú ìjẹ́niire wọn, kò ní ṣe pẹ̀lú ìjẹ́ olùbẹ̀rù Ọlọ́run ọba wọn, odó páwọn ni wọ́n bí wa.
وبالوالدين إحسانا.
Torí pé Ọlọ́run ọba ó sọ lódidi ni, kò fi ààlà sí, kò sọ páwọn òbí yín tán jẹ́ mùsùlùmí, kò sọ páwọn òbí yín tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Ẹnu páwọn ni wọ́n bí yín, Ọlọ́run ọba ní wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Imma yablughanna 'indaka al-kibar ahaduhuma aw kilahuma.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ọlọ́run ọba ní táwọn òbí wọ̀nyí tí wọ́n bá dàgbà, tí wọ́n darúgbó sí yín lọ́wọ́, ọ̀rọ̀ tọ́lọ́run ọba ń bá bọ̀ níwájú, ẹ ṣe dáadáa sáwọn òbí yín, Ọlọ́run wá tó fẹ́ kan pá mọ́ ìgbà tí wọ́n bá dàgbà.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Bí ẹni wípé tọ́lọ́run ọba ń sọ fún wa pé ta bá ṣe 10 fún wọn nígbà tí wọn ò tí ìdògbó, 100 ní ká ṣe fún wọn tán bá ti darúgbó.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
A ṣàlàyé fún wa lánàá pé níbi tá bọ́rọ̀ dé yìí, ìntọ́lọ́run ọba fẹ́ kó yé wa náà ni wípé ìdààmú ń bẹ níbi ogbó, òpò, fìtínà ó ń bẹ níbi ogbó, tẹ́nìkọ̀ọ̀kan wọ ò sì ní mórí bọ́ ń bẹ̀. Akaláṣe ó lè gbó lára ẹnìkan ju ẹnìkan lọ.
Àbí kó ṣe wípé ibi tí ogbó yóò kàkó wá mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ṣùgbọ́n kò sẹ́nìkan nínú ẹ̀dá Ọlọ́run tí Ọlọ́run bá ní kí ẹ̀mí rẹ̀ ó gùn lórílẹ̀, ogbó padà ka mọ́bì kan. Ó lè sojú ní ó ka mọ́, ó lè ṣe ìgbọ́ràn ní ó ka mọ́, ó lè ṣe làákàyè. Níbi tí ogbó yóò ka mọ́ nìyẹn. Imma yablughanna indaka al-kibar ahaduhuma.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ẹlòmí ń bẹ ibi tó gbó káwò mọ́ ni pé gbogbo bí ṣe máa ń ṣe gbogbo nǹkan kámákámá tẹ́lẹ̀ kò ní lè ṣe bí tìgbà kan mọ́.
أحدهما أو كلاهما.
Ọlọ́run bá ní tó gbó bá ti wá dé sáwọn tó bí yín, yálà ọ̀kan nínú wọn ni ló gbó ká mọ́ ọ lọ́wọ́, àbáwọn méjèèjì, àwọn méjèèjì ni wọ́n darúgbó sí ọ lọ́wọ́.
أو كلاهما. ولا تقل لهما أف.
Ọlọ́run bá ní má ṣe sí ọ wọn,
ولا تنهرهما.
má ṣe jágbe mọ́ wọn tó bá ń sọ̀rọ̀.
ولا تنهرهما.
Náà.
وقل لهما قولا كريما.
Áyà yìí ni a tú lánàá. Ó wá da àwọn sọ̀hábà, àwọn sàábẹ́ oníṣẹ́ Ọlọ́run radiyallahu anhum ajma'in, kọ́lọ̀wọ̀n bá kó bá yọ́nú sí wọn. Báwo làwọn ṣe gbọ́ áyà yìí yé sí? Torí pé kò sẹ́nìkan tó lè gbọ́ Kùránì yé tó tó Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, àwọn sọ̀hábà ní, torí pé níṣojú wọn ni Kùránì fi ń sọ kalẹ̀. Tí nǹkan kan ò bá yé wọn, wá béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn àwọn sọ̀hábà, oná làwọn tàbí'un. Láàfin lè mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ẹ̀sìn bọ́lọ̀wọ́n bá ṣe fẹ́, tó fẹ́ lábọ̀ rẹ̀ níwájú Ọlọ́run, Ànábì ní kó wò láwòkọ́ṣe sallallahu alaihi wa sallam. Bákan náà kó mú ẹ̀sìn lára àwọn sálàf, ìyẹn là ń pèpè sí. A kìí mọ̀ ẹ̀yọ́ ọ̀sọ́jọ̀sọ́ lọ́bọ̀ lànàbí ṣe ṣe. Àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn làwọn sọ̀hábà. Àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ àwọn sọ̀hábà, wọn làwọn tàbí'un. Báwo ni wọ́n ṣe gbọ́ áyà yíyé sí? Báwo ni wọ́n ṣe lò? Nítorí páwọn kìí ṣe pé kí wọ́n kà gbọ́ lásán, kìí ṣe pé kí wọ́n kà á lásán, wọ́n mú lò, yóò lápa nínú ìwà wọn, yóò lápa nínú ìṣesí wọn. Áyà yìí, àfáwà Abu Hurairah radiyallahu ta'ala anhu. Gbogbo alama Abu Hurairah, sàábé pàtàkì ó gba Islam, ṣùgbọ́n ìyá tó bí kanat mushrika, ẹlẹ́bọ nìyẹ́. Ìyá tó bí àfáwà Abu Hurairah. Àfáwà Abu Hurairah kìí wáyé pè yẹ́ sójú ọ̀nà Ọlọ́run, yóò máa pè pé kó ìyá yóò gba Islam, kó gba Islam. Ìyá yóò ní dá lóhùn. Ó wá dijọ́ kan, àfáwà Abu Hurairah wá ń sọ fún yẹ́, ó ń pè pé kó gba Islam. Ìyá yìí wá sọ ọ̀rọ̀ burúkú sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ yìí ó dùn àfáwà Abu Hurairah, nítorí pé Ànábì tóbi lẹ́mìí ẹ̀ jù yẹ́ lọ, bó sì sì yẹ kórí náà ní. Ó wá lọ bá Ànábì sallallahu alaihi wasallam, ó rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, mi mọ́ tí ń ṣe o. Ìyá mi sọ báyìí gbà tí mo ń pè sójú ọ̀nà Islam. Rí òjíṣẹ́ Ọlọ́run, bá ń bẹ lọ́run fún ìyá yìí kó gba Islam. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wá ní Allahumma ihdi ummi Abi Hurairah, Allahumma ihdi umma Abi Hurairah. Ànábì wá bẹ lọ́run pé rẹ̀ Ọlọ́run, bá wa fi ìyá Abu Hurairah bá fi mọ́nà. Àdúrà tánàbí ṣe yìí, inú Abu Hurairah dùn púpọ̀, ó jáde kúrò lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ìgbà tí ó délé, ó kanlẹ̀kùn, ìyá rẹ̀ ní kó dó kọ́mẹ́tì wọlé. Ìgbà tí ìyá rẹ̀ ṣe tán tó ní kó wọlé, ní tí ìyá rẹ̀ fi pàdé rẹ̀ ní pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah.
Inú Abu Hurairah dùn púpọ̀, ó sáré lọ bá Nabi sallallahu alaihi wasallam. Aslamat ummi, rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, ìyá mi ti gba Islam. Inú àfáwà Abu Hurairah, inú rẹ̀ dùn púpọ̀ látara pé ìyá rẹ̀ gba Islam. Kò wá sí tó ṣokùnfà gbígba Islam ya Abu Hurairah bí kìí ṣe àdúà. Ìmọ̀ ṣàdúà fún yẹ, a sì tún máa sọ fún Ànábì sallallahu alaihi wasallam kó ṣàdúà fún yẹ. Ọlọ́run bá fi jẹ́ kó yé wa wípé àwọn ìyá wa, àwọn òbí wa méjèèjì, wọ́n ń bẹ láyé ni àbí wọn ò sí láyé mọ́, ká máa ṣàdúà fún wọn, torí pàdúrà tá bá ṣe fún wọn náà yóò gbà. Wa qur rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Áyà yìí, àfáwà Abu Hurairah ó lò ìgbà tí ìyá rẹ̀ gba Islam tán, tó bá ti wò ya rẹ̀ títí, yóò máa sọ wípé ìrẹ̀ Ọlọ́run ọba, rahimakillah kama rabbaytani, kama rabbaytini saghira. Yóò ní á ìrẹ̀ ìyá mi, Ọlọ́run yóò bá mi kẹ́ ọ ju bó ṣe kẹ́ mi gbà kékeré lọ. Ìyá rẹ̀ náà wà máa fún lésì pé ìrẹ̀ ọmọ mi, rahimakallah kama barartani kabira. Ọlọ́run ọba yóò bá mi kẹ́wọ́ ọmọ mi náà gẹ́gẹ́ bó ṣe tọ́jú mi nígbà tẹ́mi náà dàgbà yìí, bó ṣe ń tọ́jú mi, bó ṣe ń kẹ́ mi yìí, Ọlọ́run bá mi kẹ́wọ́ náà. Kò sí ń ta fẹ́ múlò láàyè yìí ju wípé Abu Huraira, ẹ wo bó ṣe lo àyà yẹn. Kìí ṣe pé òun kàn gbọ́ lásán, bá a ṣe ń gbọ́, òun gbọ́ ó sì lò. Ó bẹ̀ lọ fún yẹ́ ìyá rẹ̀ gba Islam. Tó bá tún wò ìyá rẹ̀ títí, yóò tún máa sọ pé rahimakillah kama rahimtini sagira. Ọlọ́run ọba mi yóò bá mi kẹ́ ọ gẹ́gẹ́ bó ṣe kẹ́ mi nígbà kékeré. Ìyá náà mọ́ fún lẹ́sìn wípé rahimakallah, ìrẹ́ ọmọ mi, Ọlọ́run ọba mi kẹ́wọ̀ náà kama barartani kabira. Gẹ́gẹ́ bí wọn náà ṣe ṣètọ́jú mi nígbà tí mo dógbó, Ọlọ́run ọba mi kẹ́wọ̀ náà. Ibẹ̀ ni lórí ire ọmọ wà, ibẹ̀ ni làlùbáríkà ọmọ wà, ibẹ̀ ni làṣeyọrí ọmọ wà, ibẹ̀ ni lọ́lọ́run ọba fi àṣírí àlìjọ́nà ọmọ sí. Wa qur rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Eléyìí ó ń túmọ̀ àgbọ́yà àwọn sọ̀hábà lórí àyàtà jọjọ́ ń kà yí, báwa náà ṣe ń gbọ́ yìí làwọn náà ṣe gbọ́ lẹ́nu ànábì, ẹwú bá wọn ṣe lò. Àfáwa Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu, kọ́lọ̀wọ́ bá kó bá yọ́ ní sí wọn. Abdullahi ọmọ Umar ó ń bẹ lórí ìrìn àjò kan, ó ń bẹ lórí nǹkan ọ̀gùn, ó wá rí lárúbáwọ́ oko kan, bàbá àgbàlagbà kan. Ibn Umar ó bá sọ̀kalẹ̀ lórí nǹkan ọ̀gùn rẹ̀, ó sì bọ́ alkimba rẹ̀, ó gbé fún bàbá yẹn, ó tún fún bàbá yẹn lẹ́bùn tó pọ̀. Àwọn èèyàn tó wá ń bẹ pẹ̀lú ẹ̀, wọ́n wá ń ṣe mọ̀ wípé à ará oko nídìí ẹ̀bùn tó tó báyìí, kí ló fẹ́ fi gbélé ìsìn? Ibn Umar wá ń sọ fún ọgbà tí wọ́n wá ń lọ pé ṣé ẹrẹ́ ni tí mo fún lẹ́bùn tó pọ̀, ọ̀rẹ́ bàbá mi ni nígbà tó wà láyé, olólùfẹ́ bàbá mi nígbà tí bàbá mi bẹ láyé, mo wá ṣe dáadáa sí nítorí pé Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní inna abarral bir an yasila al-mar'u wudda abihi, pé nínú pé èèyàn ṣe dáadáa fóbi èèyàn nígbà tó bí èèyàn bá lọ tán, òun náà ní kéèyàn máa ṣe dáadáa sáwọn ọ̀rẹ́ bàbá èèyàn. Ẹ wo àwọn sọ̀hábà, ẹ wo báwọn ṣe máa ń lo ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì, táwọn bá ti gbọ́ ẹ̀rí wọn lò. Àwọn èyí táwa náà tí wọ́n ń gbọ́ nínú Rọmọdọ́nì yìí ni àbí ṣáájú Rọmọdọ́nì, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Mímúlò ló ṣe pàtàkì jù. Ẹ jẹ́ ká kọ́ṣe àwọn sálàfù, wọn ò ní gbọ́ nǹkan àbí kí wọ́n ṣe àmúlò rẹ̀, yálà nínú Al-Qur'an àbí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn kì í fọwọ́ tán bá ti gbọ́ báyìí wọ́n máa ṣàmúlò rẹ̀. Èyí ni àfọ́ àwọn Abdullahi ọmọ Umar Ó ṣe dáadáa sí ọ̀rẹ́ bàbá rẹ̀ nítorí títẹ̀ lọ́rọ̀ Ànábì sallallahu alaihi wa alihi wasallam. Lábẹ́ wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Àpẹẹrẹ wá pọ̀ lọ rẹ̀gẹ̀dẹ̀ lára àwọn tàbí'un. Àfáwà Ibnul Jawzi, àfáwà Ahmad ọmọ Hanbal, àfáwà al-Imam al-Bukhari, àwọn tí mo kàkalẹ̀ yìí àtàwọn míì nínú àwọn àfáà, wọ́n máa kọ tírà lórí ìṣe dáadáa sáwọn òbí. Àfáwà Ibnul Jawzi wọ́n kọ tírà kan, wọ́n pè ní Albirru Wasila Ibnul Jawzi, ìṣe dáadáa àti ìkó òbí ẹni mọ́ra. Wọ́n kọ tírà náà láti fi sọ̀rọ̀ nípa bó ṣe yẹ ká ṣe dáadáa sáwọn òbí wa. Wọ́n wá mú ìṣesí àwọn sálàfù wá, báwọn ṣe ṣe pẹ̀lú àwọn tó bí wọn nínú àwọn sọ̀hábà, nínú àwọn tàbí'un. Al-Imam Ahmad wa Hanbal nínú tírà àwọn Az-Zuhud, nínú tírà yìí náà, àwọn náà kó ọ̀pọ̀lọpọ̀ ìtàn wá níbàmú sí àgbọ́yé àwọn sálàf lórí àyà yìí, báwo ni wọ́n ṣe bá àwọn òbí wọn lò. Al-Imam al-Bukhari wọ́n máa fi àwọn odidi àwọn chapters kan lẹ̀ nínú tírà àwọn al-Adabul Mufrad láti sọ̀rọ̀ nípa birrul walidain, wasila, ìṣe dáadáa sáwọn òbí tí wọ́n bí wa. Gbogbo ohun tí wọ́n torí ẹ̀kọ́ àwọn tírà ńláńláńláńlá ń báyìí, kò sí nǹkan tí wọ́n gbọ́yé ju pé wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Wọ́n fẹ́ sún ìtumọ̀ ọ̀rọ̀ yìí mọ́ wa pẹ́kípẹ́kí kábà lè sàmúlò rẹ̀ ní. Wọ́n sì fẹ́ jẹ́ kó yé wa pé kò sí tó ṣòro ń bẹ̀, àwọn tó ṣáájú wa wọ́n lù. Àwa náà ká má gbọ́ lásán, ká ṣe àmúlò rẹ̀. Àfáwà al-Imam Ibn Asakir, àgbàfà ni wọ́n jẹ́ nípa ìmọ̀ hadith ní ilẹ̀ Sham. Orúkọ wọn ni al-Imam Ibn Asakir, muhaddithu Sham. Àgbàfà onímọ̀ hadith ni wọ́n nílẹ̀ Sham. Wọ́n ni faqad su'ila an sábàbí ta'akhuri huduri ila bilad Asbihan. Ìlú Asbihan, ìlú kan táwọn èèyàn ti lọ máa kéwú, gbígba ìmọ̀ hadith nílùú náà, àwọn èèyàn máa lọ sí ìlú náà láti lọ gba ìmọ̀ hadith. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àfá aládìs kọ̀sẹ́ nìkan tí ìlọ́bẹ̀. Ṣùgbọ́n àfá wa Ibn Asakir, àsìkò táwọn ẹgbẹ́ rẹ̀ ń lọ, òun ò lọ. Àwọn èèyàn ń retí pé kó lọ, òun ò lọ. Ó dàbí ìgbà tí ẹnìkan, òun àtàwọn ẹgbẹ́ wọ́n jáde secondary school lápèjúwe, ó sì pass, kìí ṣe pé ó pass. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ àwọn university, wọ́n jáde, kò wọ university. Wọ́n ṣe masters, kò tún wọ university. Àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe PhD, wọ́n parí, ó ẹsẹ̀ wà fẹ́ wọ university. Wọ́n wá ń bi léèrè pé kí ló dé tó lọ láti ìjọ ẹ̀? Bọ́rọ̀ Ibn Asakir ṣe rí nìyẹn. Gbà táwọn ẹgbẹ́ rẹ̀ ń lọ sí Asbihan láti lọ máa gba hadith lọ́dọ̀ àwọn olùmọ̀ ẹbẹ̀, òun ò lọ. Àwọn èèyàn tí wọ́n lọ lọ, wọ́n dé, ó ní lọ ní kò sọ kankan, kò lọ. Nígbà wá bí léèrè títí tó wá ní lam ta'dhan li ummi, ìyá mi ò tí yọ̀ǹda fún mi. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń lọ náà ni mo lọ ń bá wọn pé èmi náà fẹ́ lọ, ìyá mi ní kò tí tásìkò. Tí n bá tún ti lọ, lámọ́ní ti lọ, ìyá mi ní kò tásìkò. Ó ní mo sì gbọ́rọ̀ sí ìyá mi lẹ́nu, Ọlọ́run sì fàlùbáríkà sí màá. Ìgbà tí mo wá tó lọ, gbogbo àwọn oníkàlùkù ti lọ, oníkàlùkù ti dé. Mo wá ń ro gan pé ṣé mo lè bá nǹkan kan, tí mo lè mú nǹkan tuntun padà wá mọ́ tí mo fẹ́ wá máa sọ, gbogbo èèyàn ti gbọ́. Ṣùgbọ́n látara àlùbáríkà gbígbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu, àsìkò tó ń wá lọ tó wá dé, àfi bí ẹni pẹ́ nìkan kò lọ bẹ̀rí. Lálùbáríkà ti mọ́ tí ẹ̀ ló fi jẹ́ pé àwọn òbí wa wọ́n ṣe pàtàkì. Eléyìí jọ́ kan nínú àpẹẹrẹ bí àwọn sálàfù bí wọ́n ṣe bá àwọn tó bí wọn lò.
Níbàmú sí àgbọ́yọ̀ ọ̀rọ̀ wa, qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana.
إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Èyí tá wí yìí, ó ń bẹ́ẹ̀nu tíra àfáàwà Ibn al-Jawzi, Albiru Wasila, láti lè jẹ́ ká mọ̀ wípé ta bá ń sọ pé manhaju salaf, manhaju salaf, àwọn salaf làwọn tó yẹ pé wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n gbọ́rọ̀ ànábì, wọ́n sì lò ó níbàmú bọ́lọ́ ń ṣe wí, bánábì ṣe wí. La fi sọ fún wa wípé manhaju salaf ó dọwọ́ wa. Bákan náà, àfáàwà náà àwọn salaf, Hayat bunu Shuraih, òun náà ó jẹ́ ọ̀kan, wa huwa ahadu a'immatil muslimin wal ulama al-mashkurin. Ó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà àfáà nínú ẹ̀sìn tó sì gbajúmọ̀ lásìkò tí ẹ̀. Ó wá ní ibùjókòó ńlá kan ní mọ́ṣáláṣí títí mọ́ káwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn sì mọ́ wẹ̀yà tí ìtòlá min kulli makan li yasma'u an. Àwọn èèyàn ní gbogbo ayé nígbà náà láwọn èèyàn tí mọ́ wá sí ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, tínú mọ́sálásí òkú títọ̀ òkú láti wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfáwà Hayat bin Shuraih. Èmọ̀ tó wá máa ń bẹ̀m̀bẹ̀ nípa ìtumọ̀ títẹ̀ láṣẹ òbí ẹni àti pípọ́n òbí ẹni lé àti gbígbé àwọn òbí tó bí wa sípò tó ga. Táàfà yí bá wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, sàdédé ìyá rẹ̀ ó bá pè láàrin agbo àwọn èèyàn tí wọ́n wá láti ibi tó jìnà. Ìyá rẹ̀ ó bá sọ wípé, "Kum ya Hayat fa'lif ad-dajaj." Ìyá rẹ̀ ó bá sọ pé, "Hayat bọ́ wà, lọ bá ń fáwọn adìẹ mi lóúnjẹ." Ìyá rẹ̀ rí o pẹ̀lú báwọn èèyàn ṣe pọ̀ tó, ìyá rẹ̀ ó bá yọjú pé tọ́, wá lọ bá ń fáwọn adìẹ mi ní oúnjẹ. Fayaqum, lójú ẹsẹ̀ yóò dìde. Fayatruku ta'lim, yóò ń tọ́ bọ́lọ̀n bá ní kó yá, a máa kíwúlé ní tí ó bá sì yá, ó kálukú máa lọlé. Jàmáà, ta ló lè ṣe yẹn? Ọ sọ pé àmọ̀mọ́ ó yẹ kẹ́ máa lójú àwọn àlejò. Ẹn tó wá láti Abẹ́òkúta bẹ̀mí, ẹn tó wá láti Kàdúnà bẹ̀mí, àwà dìde adìẹ sẹ́yìn ò lè fàdí àmọ́ sọ bẹ́ẹ̀. Lọ́fi jẹ́ pé àwọn sálàf, ẹ jẹ́ ká gba ẹ̀sìn wa látara wọn. In táwọn ké látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, in tí wọ́n ké látọ̀dọ̀ àwọn sọ̀hábà, wọ́n máa lò, wọ́n àsàmúlò ẹ̀. Àìsírù yẹn mọ́ ló sọ pé ó dìdàkudà lẹ́nu. Ló fi jẹ́ pé àáfáà gan tó ní ẹmọ́ mutí, òun gan já pẹlẹbẹ sẹ́nu. Ẹni tí wá ń ṣe bẹ́ẹ̀, ọ wá ní a máa mutí, ságbọ́rọ̀ sí lẹ́nu pé ṣe bí wọ́n kan náà sípò. In táwọn ayé ò fi páwọn àáfáà lé mọ́ nìyẹn, tó páwọn àáfáà náà, àwọn kọ̀ọ̀kan nú àáfáà, wọn ò pọ́n tí wọ́n ké, wọn ò pọ́n lé. La fi pè wá sí manhaju salaf. Ìyẹn là ń dára wá padà sí gbogbo ń ta bá ti gbọ́nú ọ̀rọ̀ Ọlọ́run, ó kéré ni ó pọ̀ ní, ẹ jẹ́ ká máa lò. Ibẹ̀ ni iyì wa àtàpọ́nlé wa àtoríire wa, ibẹ̀ ló wà. Àfáwà Hayat bunu Shuraih, báwọn èèyàn ti wulẹ̀ kan pọ̀ bàbí tó, ìyá rẹ̀ sì mà, yóò sì yọjú pé ya Hayat, kum fa'alif ad-dajaj, dìde wà lọ fáwọn adìẹ lóúnjẹ. Fọ́yàkù kò ní sọ pé ẹjá parí àti fẹ́ parí kéwù, kò ní sọ bẹ́ẹ̀. Lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ yóò sì dìde. Fayatruku ta'lim, kò sí tó náà gbọ́yé tó ju tààjọ́ ń kà yí lọ. Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Fala taqul lahuma uffin wala tanharhuma.
ولا تقل لهما أف ولا تنهرهما.
Wa qul lahuma qawlan karima.
وقل لهما قولا كريما.
Ìmáàmù wa Abu Hanifa, gbogbo alamọ ìmáàmù Abu Hanifa, báwo ló ṣe ń báyà rẹ̀ lò? Ké wo ló ké, ìmọ̀wó lọ mọ̀ tí a rẹ̀ ò jámọ́ nǹkankan lójú ẹmọ́ onígbà tí a rẹ̀ ò há Qur'an. Ẹ̀hẹ́n, wo àwọn sálàfù tó ṣe pára wọn la ti ń gba ìmọ̀, báwo làwọn ṣe ṣe sáwọn òbí wọn? Ìmáàmù Abu Hanifa alayhi rahmatullah. Ìmáàmù Abu Hanifa, ìyá tó bí wọn nínú gbogbo òlú kò sẹ́ni tó nímọ̀ tó ọmọ ẹ̀ Ìmáàmù Abu Hanifa lásìkò tí ẹ̀ nípa ìmọ̀ fíqì. Ìyá rẹ̀ wá sọ fún Abu Hanifa pé ìrẹ́ ọmọ mi, nǹkan kan rú mi lójú nínú ìmọ̀ fíkíù, nínú ìmọ̀ ẹ̀sìn, ìdájọ́ rẹ̀ kò yé mi. Mo wá fẹ́ kó gbé mi lọ sí ìletò kejì, àfáà kan bẹ̀m̀bẹ̀, mo fẹ́ lọ béèrè ìdájọ́ òfin Ọlọ́run lórí tí ò yé mi yìí. Ẹwẹ́ ìmọ̀ ẹni tí ìyá ìfẹ́ lọ bá kò tó ẹsẹ̀ bàtọ́ mẹ́ nínú ìmọ̀ fíkí, kò tó ẹsẹ̀ bàtà Imam Abu Hanifa. Yóò sì sọ fún Abu Hanifa pé ọya wá gún mi lọ sọ́dọ̀ lámarín, mo fẹ́ lọ béèrè tí ò yé mi nínú ẹ̀sìn lọ́wọ́ ẹ̀. Al-Imam Abu Hanifa kara'iyatan an yarudda ala ummiha, kò ní fẹ́ má ṣe tí yẹ fẹ́, yóò bá gbé ẹ̀sìn jáde, ọyẹ jókòó. Nígbà ọba wá débẹ̀, ẹni tí wọ́n fẹ́ lọ bá tó bá rí Imam Abu Hanifa tó dé, à ẹ̀bá ránṣẹ́ sóhun ní yóò dá máa mi náà ní nǹkan kò yá wọn nínú ẹ̀sìn, àwọn fẹ́ wá béèrè ayọ́ lọ́dọ̀ tèmi báwo? Àà, ìyá wa, àwọn àfáà wa gan nìyí, àwọn ni wọ́n pàwà náà. Imam Abu Hanifa sọ pé láà, bí ìyá mi ṣe fẹ́ nìyẹn. Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Ẹ wo Imam Abu Hanifa, kìí ṣe wípọ́wọ́ tí wọ́n náà dí láti sọ fún ìyá wípé ìyá ẹ jẹ́ ń sọ fún yín, àmọ́ gbogbo ń tà ń kà yí làwọn náà ń ronú sí. Wọ́n fẹ́ rí sí àlìjẹ́nà ṣe látara àwọn tó bí wọn.
وبالوالدين إحسانا.
Imma yablughanna indaka al-kibar.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Fala taqul lahuma uffin wala tanharhuma.
فلا تقل لهما أف ولا تنهرهما. وقل لهما قولا كريما.
Àfáwà Bakr ọmọ Iyash nínú àwọn sálàfù lòun náà, báwo ni àwọn náà ṣe gbàgbọ́yé áyàtà jọ ń kà yìí? Báwo làwọn náà ṣe bá wọn tó bí wọn lò? Tá bá ń sọ ìmọ̀, tá bá ń sọ ẹ̀kọ́ ẹ̀sìn, àwọn tó gbáwájú ní bí wọ́n ṣe tóbi tó yẹn, bí wọ́n ṣe pàtàkì tó yìí, áyàtà ń kà yìí ó kápá wọn. Tó bá ti kan ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sàkání àwọn tó bí wọn. Àfáwà Bakr ibn Iyash, wọ́n ní àfáà yìí àgbà àfáà lónà, àfáà ńlá ni. Pé nígbà míì ó ní rúbàmà kúntù Mansur fi manzilihi, pé mo ní ọ̀rẹ́ kan tí ń jẹ́ Mansur, tí ń bá wá lọ sọ́dọ̀ rẹ̀, fa tẹ̀sí òbí i ummuhu, ìyá rẹ̀ ò ní sọpálejò wà lọ́dọ̀ rẹ̀, ìyá rẹ̀ ó wà jágbe mọ́. Ìyá rẹ̀ yìí sì ní wa kanat fadhatan ghalidha, ìyá rẹ̀ jẹ́ nìkan tó lé nínú ọ̀rọ̀ tí bá ń sọ̀rọ̀. Fatakul, yóò wá sọ wípé ya Mansur yuriduk ibn Hubayra ala al-qada, fata'ba wa huwa wadi'un lihiyatihi ala sadrihi Ma yarfa'u tarafahu ilayha. Ìgbà tí ẹni ìbá dọ́dọ̀ rẹ̀, tí ìyá rẹ̀ ń jágbe mọ́ lọ́wọ́, ẹni wà mọ́ sọ fún pé àwọn èèyàn ń retí kẹwàá ìdájọ́, adájọ́ ní wọ́n ń retí kẹwàá dájọ́. Kò ní fẹ́ nìyẹn lẹ́sìn, kò sì ní lè gbójú òkè nítorí pé ìyá rẹ̀ ń sọ̀rọ̀ sí lọ́wọ́. Kò ní gbójú òkè. Ní tí wọ́n ní ọwá sí ẹ̀ kò ní sọ̀rọ̀, yọ́sà gbójú kalẹ̀ báyìí. Ijlalan li ummiha, láti fi pọ́n ìyá rẹ̀. Kò ní sọ pọ́rọ̀ yẹn pọ̀ títí tí a yóò fi dákẹ́ ọ̀rọ̀, yóò dorúkọ rẹ̀. Àwọn wọ̀nyí sì ní tán bá jáde bọ́ síta, ilẹ̀ ọmọ ọ̀rọ̀ ni táwọn yẹn bá rí wọn. Ṣùgbọ́n tán bá ti dọ́dọ̀ àwọn tó bí wọn, wọn jẹ́ nǹkan kan.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bákanáà, àfáwà Talq bun Habib, wọ́n ló ń tí ẹ̀ yuqabbilu ra'sa ummihi, òun àdìyà rẹ̀ mú lórí báyìí, a máa kí sí orí ìyá rẹ̀ ní ti ìdùnnú. Wa kana la yamshi fawqa dhahri baytin hiya tahtahu ijlalan. Tó bá rí wípé ìyá òun bẹ nínú ilé kan, tí ilé yẹn bá jẹ́ ilé alájà méjì, tí ìyá rẹ̀ ó fi kúrò lábẹ́ ilé òun, kò ní gòkè ọ̀sẹ̀, kò ní gòkè. Tó bá ní ẹ jẹ́ kí màmá ó dún sálẹ̀, ẹ̀yin máa bọ̀ lókè, àà kóhun wá dúró lórí ìyá òun rárá. Ìmọ̀ káwọn òjòjò wà ń bẹ̀. Ìyá ló sì dádúgbò, yóò lè gòkè, yóò ní ẹjọ́ kóhun sọ̀kalẹ̀. Kí ìyá wa ń bẹ̀ ńlẹ̀, kóhun wá dúró lórí ẹ̀. Ńgbọ̀ ọkọ́lẹ̀ ẹ̀ tán, ọmọ bí ó fi yá sí. Lóòótọ́ á sì wò pé ìyá ò lè máa gòkè abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n níbi táwọn tún gbọ́ yé dé, àwọn tún bẹ̀rù pé àkáwọn wá wà lókè ọ̀sẹ̀, kí ìyá máa wà sálẹ̀, káwọn máa sùn lérí ìyá tó bí àwọn, kò yẹ kó rí bẹ́ẹ̀, àwọn sọ̀kalẹ̀. Níbi tí wọ́n gbọ́ àyà wakhfid lahuma janaha dhulli minar rahma.
واخفض لهما جناح الذل من الرحمة.
Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Àfáwà Umaru bunu Dharr annahu lamma mata ibnuhu qila lahu. Àfáwà yìí, ọmọ rẹ̀ kan ó jáde láyé, ó wá bàrá jẹ́ púpọ̀ lórí ọmọ náà. Ọmọ náà ti dàgbà. Wọ́n wá ń bi léèrè wípé ọmọ rẹ̀ yìí tó bara jẹ́ lórí rẹ̀ yìí, ìṣe tó fi bara jẹ́ tó báyìí? Ah, ó ló dáa sí mi púpọ̀. Wọ́n ní kí lọmọ yìí máa ṣe sí ọ? Qala ma masha ma'i naharan qat illa kana khalfi. Tẹ́mi àti ẹ̀ bá ń jáde lọ́sàn báyìí, ẹ̀yìn mi ló máa dúró sí, kì í dún wájú mi, yọ́ máa rìn bọ̀ lẹ́yìn mi. Bí n bá ní ó bọ́ wájú ààrá, ẹ jẹ́ n dúró lẹ́yìn. Ó ní tó bá ti wala laylan illa kana amami. Bọ́ bá rẹ̀ jẹ́ pé lálẹ́ lèmi àti ẹjọ́ jáde, wájú mi ní ó dúró sí. Yóò ní bàbá, ẹ̀yin ẹ dúró lẹ́yìn. Nǹkan tí ó bá ṣe yín, kémi ó máa fèsì nǹkan. Bọ́ bá jẹ́ pé lọ́sàn gan, ẹ̀yìn ni ó dúró sí. Tó bá yẹ pé alẹ́ ni, yóò dúró síwájú. Bákan náà, wala raqa ala sathin ana tahta. Gbogbo ìgbà tó bá rí pé mo wà lábẹ́ ilé kan, kò ní gun òkè ilé òun láíláí. Bóyá ilé yẹn jẹ́ alájà méjì, tán wá Fèmí sísàlẹ̀, káwá ní kò mọ́ bọ̀ lókè, yóò kọ̀ rárá, òun lè dúró lórí bàbá òun. Ọmọ mi ń bẹ, bí bàbá rẹ̀ bá sùn báyìí, yóò dá kọjá. Táwa nù, ẹ má bínú, mo fẹ́ mú nǹkan lẹ́gbẹ̀ẹ́, mo fẹ́ mú fóònù, mo chájì fóònù mi. Yóò dá bàbá ń kọjá lórí báyìí.
Bí bàbá sọ nípa àbàbà àti bí mo fẹ́ mú fóònù tí mo ń chájì bẹ́ẹ̀. Ó sì hákùrá ní ẹ̀kọ́ wá dà. Àwọn sálàfù wa yìí wọ́n tó fún wa akẹ́kọ̀ọ́ tó pọ̀ lára. Kò dẹ̀ sí tí wọ́n gbọ́yé ju àyàtà ń kà yìí náà. Jàmáà, bọ́bá ní o wà lórí òní máa ń sálàfù alùsúnà sálàfíà tó ń sọ, tó bá ṣe pé léyìí ló ń lò pẹ̀lú àwọn òbí rẹ̀, òbí rẹ̀ ò ní sọ pé ọ̀sẹ̀ lọ gbé tuntun wá. Torí pé mẹ́nájú sálàfù náà ní tá ń sọ yìí, ìwà aládàbí, ìwà ọmọlúàbí sáwọn tí wọ́n bí wa nínú tí súnà kọ wa náà. Bákan náà, àfáwà Sufyan bun Uyayna, nínú àwọn àgbà sálàfù náà ni wọ́n wà. Wọ́n ní qadima rajulun min safar, wọ́n ní arákùnrin kan ó lọ rìn àjò, ó wá dé, fasadafa ummahu qa'ima tusalli. Ìgbà tí ó dé láti fi rìn àjò ọjọ́ pẹ́pẹ́ tó lọ, ó báyà rẹ̀, ìyá yẹn náfìlà, ìyá wà ń nàró, wọ́n kírun, ó yẹn náfìlà. Fakariha an yaq'uda wa hiya qa'ima. Ọmọ ìwá rí wípé kò pọ́n lé kí àwọn wà nínú ọ̀rọ̀ kó wá jókòó. Ìrìn àjò tó wá lọ tí ẹ̀mẹ̀pẹ́ tó ń lọ ìrìn àjò tó ti pẹ́ tó sì délé, kí ní ọ̀fẹ́ ṣe? Kó jókòó. Kò wá jókòó, wá náà kò jókòó, torí pé ìyá àwọn wà nínú ọ̀rọ̀, wọ́n yẹn náà fìlà lọ. Fa'alimat, ìyá náà wá kẹ́fìn pé ìdí tí ò fi jókòó onípórí onínàró. Fàtọ̀wálàt, ìyá bá kasúrà tó gùn báyìí náà àti iná ló fẹ́ kà tẹ́lẹ̀, ọba sọ́dọ̀ bá kọ́ra. Kí ló rí sí àyẹ̀ fi ṣe bẹ́ẹ̀? Lè yóò jà kí ládọ́ ọmọ rẹ̀ lè pọ̀. Ẹwọ nǹkan, ẹwọ àwọn sálàfù lórí asáfẹ́ pàwọn òkè wálé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sí tí wọ́n gbọ́yé. Àfáwà Ibn Jawzi, ọ̀rọ̀ yìí bẹnu tíra àwọn Albiru Wasila, ní tí wọ́n gbọ́yé náà ni wípé waqfil lahuma janaha dhulli minar rahma.
واخفض لهما جناح الذل من الرحمة.
Wa qur rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bákan náà nínú tírà ìkanáà Albiru Wasila, arákùnrin kan ó lọ bá Ibn Umar radiyallahu ta'ala anhu, faqal, ó ní rẹ̀ Ibn Umar, ó ní láti Khurasan ni mo ti wá sí Maka. Khurasan jìnà sí Maka, gbogbo agbègbè Iran, Iraq kankan yẹn ní Khurasan. Ó níbẹ̀ ni mo ti wá, mo wá rù ìyá mi lọ́rùn, mo rù sọ́rùn báyìí, mo wá rìn láti Khurasan, kíyàn lè yàn wá láti Sókótó lọ sékòó lápèjúwe lójú bẹ́ẹ̀ lọ. Mo rù wá sí Maka, mo wá gbé lọ́rùn bẹ́ẹ̀ tá fi parí iṣẹ́ hajj. Ó sáàsàfà, ó ṣe márúwà, ó ṣe tàwáfù, ó lọ sọ̀kò, ó lọ sí gbogbo ẹ̀ Muzdalifa, mọ́ ń rù kiri ìyá. Ó ní pẹ̀lú eléyìí tí mo ṣe yìí, àtàrọ́ni jazaituha. Ibn Umar, ṣé mi ò tí san ẹ̀san dáadáa tí àmì ṣe fún mi pẹ̀lú tí mo ṣe? Qala Ibn Umar la. Ibn Umar gbé ọ̀sán kankan. Kódà wala talqa min talaqatiha, gbígbin tó gbin lẹ́ẹ̀kan báyìí nígbà tó fẹ́ bí ọ, ó tí ìsàn ẹyọ kan nínú gbígbin tó gbin kẹ́ nígbà tó fẹ́ bí ọ. Tó ń tí bóò ṣe bẹ́ẹ̀ bóò ṣe rú tó tún fù ṣe ájì tó fún parí ẹ̀, ó tí ìsàn kankan. Arákùnrin wa ní à ajẹ́pùpọ̀ tó múra síṣẹ́ lókù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá ń gbọ́ yìí, tá ń rí nínú ìṣesí àwọn sálàfù níbàámu sí túmọ̀ ááyà yìí, ẹ jẹ́ kó yí ìgbésí ayé tàwa náà padà. Sísàká ní gbogbo àwa tá bá lóbi láyé. Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
فلا تقل لهما أف ولا تنهرهما.
فلا تقل لهما أف ولا تنهرهما.
وقل لهما قولا كريما.
وقل لهما قولا كريما.
Àfáwà Ibn al-Jawzi nínú tírà àwọn míì Birrul Walidain, wọ́n ní Zur'a ọmọ Ibrahim, ọ̀kan náà àwọn sálàfù ní, wọ́n ní anna rajulan jaa ila Umar, wọ́n ní arákùnrin kan lọ bá Umar, faqal, ó ní inna li ma umma balaga bí alkibar, ó ní mo ní ìyá kan tó yẹ pé ó ti darúgbó kùjọkùjọ, ìyá náà ti dàgbà, wa innaha la taqdi hajataha illa wa dhahri matiyatun laha. Bọ́ bá fẹ́ gbọ̀nsẹ̀, àbí kí n gbé pọn báyìí kó tó lè ráyè yàgbẹ́, kò lè dónlẹ̀ kó rí gbẹ̀yà, wọ́n ó gbé pọ̀n sẹ́yìn báyìí, nígbẹ̀hùn ó lè ní ó lè máa jáde. Bákan náà tó bá fẹ́ sàlùwàlá, wà díkùhà, kò lè dá sàlùwàlá, èmi ni máa ṣe àlùwàlá fún. Kódà nígbà tó bá ń gbọ̀nsẹ̀ lẹ́yìn mi yẹn, wà á sìrìfù wájí àní àmì ìwò bẹ̀ tí ó fi gbọ̀nsẹ̀ ń tán. Fa hal addaytu haqqaha, ǹjẹ́ mo rí díẹ̀ sí nínú ẹ̀tọ́ rẹ̀ tó ń bẹ lọ́rùn? Qala la. Àfọwọ́ mọ́rọ̀ nígbè ò ṣe nǹkankan. Èyí tí mo ṣe iná ni ó ṣe nǹkankan. Alaysa qad hamaltaha, alaysa qad hamaltuha ala dhahri. Ó ní rẹ̀ Umar, gbọ́ mi yé, àní mo máa ń gbé lẹ́yìn báyìí, wa habastu nafsi alayha, gbogbo tó bá yẹ kí n lọ mi ní lọ́bẹ̀, gbogbo tó bá yẹ kí n ṣe mi ní ṣe nítorí tí ẹ̀. Faqala Umar, Umar ní bẹ́ẹ̀ ni, innaha kanat tasna'u dhalika bik, ṣe bí gbogbo tó oníwọ̀ náà ń ṣe fún ìṣòwò náà ṣe bẹ́ẹ̀ fún, àbí ògbé ọpọ̀n, àbí ọmọ òdí lọ́wọ́ ibi tó náà fẹ́ lọ nígbà míì. Gbogbo tó ń ṣe tí ẹ fún ọ yẹn, wàyí tatamanna baqa, òun ọ̀fẹ́ kó kú ní kẹ́mẹ̀rẹ̀ ogun kọ́ mọ́ lọ, ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣe fún yẹn, wa anta tatamanna firaqaha, òun retí pọ́fẹ́ kú náà. Ó yàtọ̀ síra wọn, àbírọ́ ni? Gbogbo ẹni tó bá rí ọgbọ́n tó gbótọ̀ ẹsẹ̀ Ọlọ́run ó sì Ọlọ́run jẹ́ síra dáadáa pẹ̀lú wọn, wọ́n túnmọ̀ ẹ̀pọ̀ Ọlọ́run jẹ́ wọn kú kẹgbẹ̀yìn wọn. Ìjọ wo lẹ rí ìyá tó máa ń yàgbẹ́ sílá táwọn èèyàn wá ń kí wípé ṣe sùúrù díẹ̀ náà ló kú ọbẹ̀ kú náà? Ah, yóò ní ẹmọ́ sọ bẹ́ẹ̀ kó mọ́ kú. Ìyàtọ̀ nìyẹn láàrin pípọ̀n tí ya ti ẹ́ pọ̀ àti pípọ̀n tí wọ́n pọ̀n. Ẹ wo èsì tí a fọ́ ọmọ tó fún arákùnrin náà. Bákan náà, àfọwà Musa bin Uqba onísẹ̀míìtù Zuhri yaqul kana Abul Hasan Ali bin Hussein Zainul Abidin radiyallahu anhum kanat min saadati tabi'in. Àfọwà Abul Hasan Ali bin Hussein Zainul Abidin, àwọn àrọmọdọ́mọ àfọwà Ali, ó jẹ́ ọ̀kan min saadati tabi'in, nínú àwọn àgbà àwọn tabi'un ni. Wa kana kathiral bir bi ummihi, ó jẹ́ ni tí máa ṣe dáadáa púpọ̀ sí yẹ, hatta qila la, débi páwọn èèyàn ní láti máa sọ fún wípé innaka min abarrin nasi bi ummik, ìrẹ́ o, àti ìrí èèyàn kan tọ́mọ̀ ya rẹ̀ tọ́jú, tọ́mọ̀ ya ṣe dáadáa sí tó tún tó wọ̀, ṣùgbọ́n nǹkan kan làwá kíyèsí lára rẹ̀ o tó jọ wá lójú o, wà lásìnà naraka ta'kulu ma'aha fi sahifa, ṣùgbọ́n a rí wípé o ìbáyà rẹ̀ jẹun papọ̀. Bóò nìyẹn ṣe jẹ́? Tí a bá ń jẹun báyìí, ọ kàwọ́rò ní ò ní bá jẹun. Kí ló fà á? Faqal, ọwá ni in tí ò jẹ́ máa báyà mi jẹun ni wípé akhaf, mò ń páyà, an tasbiqa yadi Ila ma sabaqat ilayhi aynuha. Tá bá jọjọ́ ń jẹun nísìn, kó má jẹ́ pé ẹran tí yá mi tójú rẹ̀ ti mú tó fẹ́ mú lọ́wọ́ tèmi ó lọ ni màá lọ mú. Àbá àjọjọ́ ń jẹ dàbínù, dàbínù tó níṣu lá, ó lè jẹ́ pé ojú ìyá mi ti wọ̀nyùn, kémi ti wá nawọ́ sí kí n mú, kọ́mọ̀ wá lọ jẹ́ pé màá wá lọ ṣẹ́ látara nǹkan yẹn. Ìdí nìyẹn mi bá jẹ gbogbo oúnjẹ òun náà ni ó jẹ, tó bá wá jẹ ṣẹ́kù, èmi lè jẹ. Ṣùgbọ́n kí n máa kọwọ́ bà wọ́n pẹ̀lú ẹ̀, mi ìfẹ́ ṣẹ́. Ìmí ìbẹ́ tí mo lè rò pé kò fẹ́ràn eégún, èmi lè rò pé eégún ni, kí n ti ẹran sọ́dọ̀ rẹ̀ kó ṣe pé ẹ̀mí rẹ̀ eégún ní wùjẹ́. Èmi lè ti pọ̀nmọ́ sọ́dọ̀ tèmi kí n ti ẹran sọ́dọ̀ rẹ̀ kó ṣe pé pọ̀nmọ́ yẹn lásìkò oníwùjẹ́. Ó ní ìdí nìyẹn tí mi fi báyà méjì tó bá jẹun rẹ̀ tán, èmi ó tọ́ jẹun. Kò sí táwọn wọ̀nyí gbọ́yé ju àyà yìí náà lọ.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما
فلا تقل لهما
أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Bákan náà nínú tírà àfáwà Ahmad bin Hanbal Az-Zuhd, wọ́n mú wá láti ọ̀dọ̀ Hafsat bintu Sirin. Hafsat bintu Sirin nínú àwọn tàbí'in, tàbí'iyat, òun náà ni wọ́n jẹ́, tí wọ́n tún jẹ́ ọmọ tàbí'in, ọ̀kan náà àwọn tàbí'in. Wọ́n ní kanat Muhammad, wọ́n ní Muhammad, ọ̀kan nínú àwọn tàbí'un ní idha dakhala ala ummihi, wọ́n ní tó bá wọlé lọ báyà rẹ̀, lam yukallimha bilisanihi kulli, kìí fi gbogbo ẹnu sọ̀rọ̀ níwájú yẹ. Bí ṣe máa ń sọ̀rọ̀ wàá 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 ń ta, tó bá ti déwájú ìyá rẹ̀, yóò wá máa sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, kò ní gbóhùn ókè, yára máa sọ̀rọ̀ díẹ̀ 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 díẹ̀, tahashuman laha, ń tijú ìyá rẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó bá bọ́ta tí bá ń sọ̀rọ̀, ilẹ̀ ọ̀fẹ́ lè máa fàyà tí bá ń sọ̀rọ̀. Ṣùgbọ́n bá ti dọ́dọ̀ yẹ àbáwọn òbí ẹ̀, ohun rẹ̀ wọ́n sẹ̀ máa ní gbóhùn òkè, tahashuman laha, ní ti àpọ́nlé níwájú ìyá rẹ̀. Bákan náà àfáwà Ibn Aun qala, ó ní nubi'tu ana rajulan dakhala ala Muhammad wa inda ummihi. Muhammad yìí kan náà wọ́n rí níjọ́ kan nígbà tó wà pẹ̀lú ìyá rẹ̀, bí ṣe ń ṣe kò gbóhùn òkè. Wọ́n wá béèrè pé ma sha'nu Muhammad ayashtaki shay'an, ṣé kìí ṣe kó sí, kí ló ṣe? Àwọn tó rí nígbà tó wà lọ́dọ̀ ìyá rẹ̀, wọ́n wá ń béèrè pé kí ló ṣe tó fi ń ṣe báyìí? Faqalu la, àwọn tó wọ́n wá mọ̀ wọ́n ní nǹkan kò ṣe, walakinnahu hakadha yakun idha kana inda ummihi, hakadha yakun idha kana inda ummihi. Wọ́n bí ṣe máa ṣe nìyẹn tó bá ti wà pẹ̀lú ìyá rẹ̀. Ẹsẹ̀ máa béèrè pé ṣé kìí sóun ni ẹni tó tí bá ń sọ̀rọ̀ tó bá ti wà lọ kò ní gbójú òkè. Gbogbo àwọn nǹkan wọ̀nyí jàmáà, àwọn sálàfù wa rèé lórí àgbọ́yé àyà yìí. Tá a bá tú bá ṣe tú yẹn, ká má rò wípé nǹkan tí ò ṣeé ṣe ní. Àwọn tó dáa jù wá lọ tí wọ́n ń wo àlìjánà lọ́ọ̀kan tó gbé kò sí tó wù wọ́n ju àlìjánà lọ, wọ́n wá sọ fún apá àlìjánà ń bẹ lára òbí wọn, kí ló kù? Àfi kán sáré wọ́n rí jẹ́ àlìjánà sí látọ̀ra àwọn tó bí wọn. Ló fi jẹ́ pé gbogbo owó tó bá ní wọn láyé ó dọwọ́ ẹ, gbogbo owó tó bá lóbi láyé ó dọwọ́ rẹ, tí wọ́n bá ti lọ tán yóò dùn ọ́.
واخفض لهما جناح الذل من الرحمة.
واخفض لهما جناح الذل من الرحمة.
واخفض لهما جناح الذل من الرحمة.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọ̀dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, òkun ẹkùn Ó ní ọmọ Manuel, ìhàwó ló kọ sáwọn tó bí ọ? Tí wọ́n bá ti lọ, ìhàwó ló kọ sí wọn kí wọ́n tó lọ? Ìhàwó ló tún kọ sí wọn nígbà tí wọ́n lọ tán? A ṣàlàyé fún akúnnà àwọn sálàf, ọ̀kanú wọn, ọ̀kanú àwọn òbí rẹ̀ jáde láyé, àfáà ìwà ń sọkù fàbákà bùká ń ṣẹ̀dìdà, ó sun ẹkún tó pọ̀ débi pàṣẹ jù fẹ́ wò. Wọ́n wá ń bi léèrè pé kí ló le tó báyìí? Ó ní kìí ṣe kú wọn ẹ̀ gan ló ń pa lẹ́kùn, àmọ́ nínú lẹ̀kùn àlìjánà méjì in tó jásá àlìjánà méjì tọ́lọ̀ ń kó fóun, wọ́n ti tì kan pa, kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́, tó pé ọ̀nà méjèèjì lòun ti ń ríṣẹ́ àlìjánà sí. Nísìnyí báyìí ìkan ti jẹ́ títì, bó wá lẹni tí méjèèjì tí ẹ ti tì. Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Bọ́lọ̀ ń ṣe fẹ́ ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì, ó tún kan pámọ́ ìyá.
إما يبلغن عندك الكبر.
Bàbá pàtàkì, ìyá pàtàkì, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ìyá tó bí wa èèmọ̀ ni.
ووصينا الإنسان بوالديه حسنا.
Gbogbo ẹnikẹ́ni táwọn tí ìyá rẹ̀ bá ń bẹ, ó dọwọ́ rẹ̀ kó tó lọ.
حملته أمه وهنا على وهن.
Tí ìyá bá ti lọ, ó parí.
في عامين.
Tí ìyá bá ti lọ, àṣírí ọmọ ti tú. Ẹgbọ́yé ọlọ́ni mọ́ bàṣírí èèyàn, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ, ó ti lọ tí ìyá bá ti lọ. Ọlọ́run ọba fi jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹ̀yin tí ìyá yín ń bẹ pẹ̀lú yín, ó dọwọ́ yín.
حملته أمه وهنا على وهن.
Torí pé kò sẹ́nì kankan tó lè rọ́pò ìyá tó bí wa. Ọlọ́run ọba ní wa wassayna al-insan.
ووصينا الإنسان بوالديه حسنا.
Ọlọ́run ọba láti sàsọ tẹ́lẹ̀ fẹ́yìn ọmọ ènìyàn dáadáa dọwọ́ yín sáwọn tó bí yín.
ووصينا الإنسان بوالديه حسنا.
Ọlọ́run ọba láti sàsọ tẹ́lẹ̀ fún yín nípa àwọn òbí yín, ẹ ṣe dáadáa sí wọn.
حملته أمه وهنا على وهن.
Ìgbà tọ́lọ́run ọba wá ń sọ̀rọ̀ yìí tán, ó wá pa ti bàbá tì, ó wá bọ́ lórí tìyá. Ọlọ́run ní ìdí ni wípé àwọn ìyá tí wọ́n bí yín yẹn,
حملته أمه وهنا على وهن.
torí pé ìyá tó bí ọ, ìdààmú lílẹ̀ lórí lílẹ̀ ló fi lóyún ẹ. Ẹ jẹ́ á ṣe dáadáa sáwọn ìyá wa. Kò sí tí wọ́n lè sọ pé ìyá tó bí ọ ṣe kọ wá lọ fẹ́ yarú ẹ̀ lára ìyá tó bí ọ.
أمه وهنا على وهن وفصاله في عامين.
Ìyá iní dì ọ mọ́ra káàkiri odidi ọdún 2, ó pọ́dún 2 kó tó gba ọmú lẹ́nu rẹ, kó tó máa já ọ sílẹ̀.
وفصاله في عامين.
Odidi ọdún 2 ló fi ń ro ọ mọ́ra káàkiri, kò lè gbé ọ sílẹ̀.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run ọba ní aníṣkòrò lé, Ọlọ́run èé fẹ́ kán fi nǹkan kan sẹ́gbẹ́ ohun, ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ àwọn òbí wa, yóò fòbí wa síbẹ̀.
أن اشكر لي ولوالديك.
Ọlọ́run ọba aníṣkòrò lé, Ọlọ́run ní ẹ dúpẹ́ fún mi, ẹ dúpẹ́ pé mi ni mo dá yín wà lèwà lè, ẹ tún dúpẹ́ fáwọn òbí yín náà, torí pé àwọn náà jẹ́ sábàbí yín láyé.
ولوالديك إلي المصير.
Ẹ wo ibi tọ́lọ́run gbà àwọn òbí wá sí. Ọlọ́run ní aníṣkòrò lé, ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run tí mo dá yín.
ولوالديك.
Ìyá àbàbá àti ìyá rẹ̀ náà, dúpẹ́ fún wọn. Ṣùgbọ́n Ọlọ́run ló dá wọn náà, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ nítorí tó fi ní kò dúpẹ́ fún wọn. Bàbá ṣe wàhálà, ìyá ṣe wàhálà, ṣùgbọ́n wàhálà tí ìyá wa ṣe púpọ̀, ó pọ̀. Ló fi jẹ́ wípé kò sí kankan tá a fẹ́ kí wọ́n lọ nínú wọn, nítorí pé iṣẹ́ àlìjánà ń bẹ lára wọn, àmọ́ iṣẹ́ àlìjánà ń pọ̀ lára àyá. Tí ìyá bá ti lọ, tó bá tètè lọ, inú ọmọ ọmọ bàjẹ́.
قد طالما سهرت بالليل عنها خوفا عليك وعين الله لم تنم، خوفا عليك وعين الله لم تنم.
Àfáà tó náà dá sọ́rọ̀ Ọlọ́run ọba yìí, Ìgbà tó náà wọnú ọ̀rọ̀ tó sọ òbí méjèèjì, ó tún já kúrò òbí méjèèjì, ó padà sórí tìyà. Àbí bí ẹni pé ta bá ń sọ̀rọ̀ òbí wa, bí ẹni pé ìyá wa nìkan ni. Làfáà fi sọ pé wal walidayni fala tanharhuma abadan.
والوالدين فلا تنهرهما أبدا.
Qad rabbayaka saghiran ghayra munfatimi.
قد ربياك صغيرا غير منفطم.
Qad rabbayaka saghiran
غير منفطم.
Qad talama sahirat bil-layli a'yunuhum.
قد طالما سهرت بالليل أعينهم.
Khawfan alayka wa aynullahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Khawfan alayka wa
aynullahi لم تنم.
Jàmáà, tí ìyá bá ti lọ, ó tán. Ìyá tán bí wa, ó ṣe wàhálà lórí wa, ó lóyún wa, ìyá ò ní lè sùn mọ́. Bọ́ bá gbọ́ nǹkan kan nípa rẹ̀, ìdààmú bá ọkàn rẹ̀ ò ní balẹ̀. Bọ́ bá sùn, oorun yẹn ò ní lọ bó ti yẹ kó lọ. Èèyàn ó ti bímọ, ó ti di baálé ilé, ìyá rẹ̀ ó tún máa tọ́jú ẹ, yóò tún máa ní àkà tí mo tún rà fún ọ. Subhanallah. Ìyá rẹ̀ ó tún máa sọ pé àìmọ̀ ìjọ́ tó bá rìn wálé, ó lè máa gbọ́ pé òun rí pé ọ fẹ́ràn èso kan, òun sára pamọ́, òun bọ́ sáà. Subhanallah. Ìyá àyídàgbà lọ́dọ̀ ìyá tó bí wa. Kódà kéèyàn ti bímọ, kọ́mọ rẹ̀ ti lọ ilé ọkọ, kọ́mọ rẹ̀ ti fẹ́yàwó, ìyá rẹ̀ ó tún máa ra ọ́ mọ́ra bí bèbí kan wá ló lọ. Wal walidayni fala tanharhuma abadan.
والوالدين فلا تنهرهما أبدا.
Qad rabbayaka saghiran ghayra munfatimi.
قد ربياك صغيرا غير منفطم.
Qad rabbayaka saghiran
غير منفطم.
Nǹkan mi ń bẹ téèyàn ò lè bẹ́ nìkan kan sọ àfìyá tó bí ni.
قد طالما سهرت أعينهم.
Kódà bàbá tó bíyàn, èèyàn ò ní lè gbé síwájú bàbá, ọ̀dọ̀ ìyá lè yóò gbà wọlé, ìyá yẹn ló ti lọ.
طالما سهرت أعينهم.
بالليل Khawfan alayka wa aynullahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Khawfan alayka
وعين الله لم تنم.
Jàmáà, àpójúwe tó lè jẹ́ kó yé yín, ẹ jẹ́ kí n sọ. Gbogbo afẹ́ rìnrìn àjò, wọ́n wá ní ẹnì kọ̀ọ̀kan, ọkọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó gbé ẹnì kọ̀ọ̀kan lọ. Ìrìn àjò tá a fẹ́ rìn yìí kò ṣeé fẹsẹ̀ rìn, ọkọ̀ ni ó gbé wa lọ. Èèyàn méjì ò sì ní wọnú ọkọ̀ kan, dráìvà kan, ìwọ nìkan ló sì wà pẹ̀lú ẹ̀. Ọkọ̀ yìí wá gbé gbogbo wa débi tá ń lọ. Oníkálukú wá ń ṣe tó lọ ṣe níbẹ̀. Nígbà wá parí ta fẹ́ ṣe, ilẹ̀ ti wá ṣú. Ó kù kó oníkálukú ó máa padà lọlé. Oníkálukú wá lọ ń wo bí tí dráìvà rẹ̀ páàkì ọkọ̀ sí. Eléyìí, ah, dráìvà, dráìvà ya, èmi rẹ̀, ó wọ bẹ̀. Nígbà wá débẹ̀, wọ́n ní dráìvà rẹ̀ ti lọ. Ọwá ní, ah, ẹ dákun, ẹ jẹ́ máa ní wọ́n rùn ààyè èèyàn kan náà ló wà nínú ọkọ̀ yìí. Lójú rẹ̀ gbogbo wọn ń lọ, ìwọ wá ń dúró, ó ń wọlẹ̀. Àwọn èèyàn ní pé, ah, dráìfà tó gbé wọ́n wá ń kọ́ mí rí, ah, ó ti lọ́nù. Ó kù bó ṣe délé. Wal walidayni fala tanharhuma abadan. Qad rabbayaka. Àwọn ni wọ́n jẹ́ sábàbí ta fi wáyé.
قد ربياك صغيرا
Ghayra munfatimi.
قد ربياك صغيرا غير منفطم.
Ọkọ̀ tó gbé ọ wá, ó ti lọ, dírẹ́bà méjèèjì. Oníkálukú ń dá ọkọ̀ tí wọ́n dúró, wọ́n wọnú ẹ̀, wọ́n padà sílé. Oníkálukú ń dọ́kọ̀ tí wọ́n dúró.
وعين الله لم تنم.
Ó sì lè wọnú ọkọ̀ tẹlòmíì.
خوفا عليك وعين الله لم تنم.
Ọjọ́ yà tún ọkọ̀ tí ẹ ṣe nígbà tí dírẹ́bà tí padà.
Yá túnṣe kó lè pẹ́ lọ́wọ́ rẹ̀, ṣe dáadáa sí, ṣiṣẹ́ àlìjẹ́nà látara àwọn tó bí ọ. Bó ti wùlẹ̀ kó lajú tó, bó ti wùlẹ̀ kó ríta tó, bó ti wùlẹ̀ káyé mọ́ ọ tó, má jẹ́ nǹkan kan níwájú àwọn tó bí ọ. Tí wọ́n bá ti wá lọ tán, wá máa ṣe dáadáa. Ṣùgbọ́n gbà tí wọ́n bá ń bẹ̀rún, a ò lè mọ iyì wọn o. Ó dìgbà tí wọ́n bá lọ, àwọn àfá wọ́n ló sùpọ̀ ọjọ́ 14, a kìí mọ iye ẹ̀. Nígbà ọba wọ́kù lèyìn ó tó mọ̀ pé ah, lánàá tó sùpọ̀ ọjọ́ 14, ẹwú bílẹ̀ sí mọ́. Ṣùgbọ́n tó bá ti lọ tán, ìgbà yẹn ló tó mọ iye ẹ̀. Wal walidayni fala tanharhuma abadan.
والوالدين فلا تنهرهما أبدا.
Qad rabbayaka saghiran ghayra munfatimi.
قد ربياك صغيرا غير منفطم.
Qad rabbayaka saghiran ghayra Ọ̀rẹ́ mi kan lẹ́nujọ́ mẹ́ta, ìyá rẹ̀ jáde láyé.
منفطم. قد طالما سهرت
Ó wá ń sọ fún mi wípé ọwọ́ òun kan nìyá àwọn dákẹ́ sí. Òun ò sunkún púpọ̀.
خوفا
Òun bara jẹ́, ṣùgbọ́n kìí ṣe pé bara jẹ́ yẹn pọ̀ táwọn fi ṣèyá tí gbogbo nǹkan fi parí, tí gbogbo ẹ̀ fi lọ. Onígbà tó wá tó bí ìjọ́ kẹta àbí ìjọ́ kẹrin, òun wá sùn. Òun bá lálàá, òun bá rí ìyá òun, òun wá ń sọ fún ẹgbẹ́, kí ló dé? Ẹ ṣe wá fi mílẹ̀. Ó ní àwọn wá ní má bínú, àwọn náà mọ̀ pé ó yàbá. Olóhun sì sunkún látojú oorun jáyé. Ó lẹ́kún tó ń wá sùn níjọ́ yẹn, ó ju tí èyí tó ń sùn níjọ́ yẹn wá, ẹ mọ̀ pé yóò yá. Ẹ ti wá lọ. Bí jẹ́ ń sọ fún mi, èmi náà bá ń bá sunkún. Wal walidayni fala tanharhuma abada. Ó ní àwọn tún dì mọ́ wọn sọ pé má bínú. Olówá ń bẹ̀ pé kó má bínú sí táwọn lè ṣe. Òun ò mọ̀ pé yóò yá. Khawfan alayka wa aynullahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Gbogbo ẹnikẹ́ni tó bá láwọn méjèèjì láyé, bàbá ti rí wọn, ẹ̀rù a máa bà wá. Khawfan alayka wa aynullahi lam tanami.
خوفا
Alayka wa aynullahi lam tanami. Khawfan alayka wa
aynullahi لم تنم.
Gbà mí èyàn a máa fa nǹkan, a máa tóra wọn, èyàn ó máa jù, yóò máa lọ bóyá dùn àyẹ́ èyàn lèyàn jẹ èyàn mà. Ó lè ṣe ìyá rẹ̀ ní bẹ̀ lọ fún ọ. Wọ́n lè pè ní gbogbo bí kí gbogbo èèyàn pọ̀ kan náà, ìwọ nìkan láàní òjókòó bẹ́ẹ̀. Ó lè mọ́sàdúrà tó mọ́sàskárò tó ṣe bí àyà ń bẹ̀ ń létí ń bẹ̀ lọ.
خوفا عليك
Wa aynullahi lam tanami. Khawfan alayka wa aynullahi lam. Ṣùgbọ́n tó bá ti wá lọ, ta ní ó mọ̀ ṣàdúrà yẹn má? Khawfan alayka wa aynullahi lam tanami.
خوفا عليك وعين
Allahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Ẹwà máa bá àyàn tẹ́ bá ń ṣe nǹkan tí bá ń bọ́ sójú ẹ̀, tó bá ń fà tí bá ń tóra wọn, tó bá lè tó bá táwọn obìnrin bá ń bẹ láyé, ẹwà máa bá àyàn.
عليك وعين
Allahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Ó wà máa wọra rẹ pé kìí ṣe pé náfìlà ló máa yàn, kìí ṣe pàdúà kan ló máa ṣe, kìí ṣe pọ́gbọ́n kan ló gbọ́n ìtẹ̀gbẹ́ lọ.
الله لم تنم.
Ta ló lè sọ fún ni?
عليك وعين لم تنم.
Allah Ta ló lè sọ fún ni? Àìmọ̀ bóyá dùà táwọn òbí ẹ̀ ṣe. Àwọn àjò òkú wọn a máa bẹ lọ, ìwọ ní síbẹ̀, wọ́n máa bẹ lọ lé ọ lérí, wọn á jí lóru, wọn ò ní sùn mọ́. Tí wọ́n bá ti lọ, ó parí. Khawfan alayka wa aynullahi lam tanami. Khawfan alayka wa aynullahi lam. Jàmá, ìgbà mi bẹ ìyá lálàá lójú oorun, Á di wàhálà, yóò di ìṣòro. Ìyá tó bí ni a sì jáde, ọyá máa lọ. Gbogbo nǹkan yẹn náà Ọlọ́run fi pòwe fún wa ní khawfan alayka wa aynullahi lam tanami alayka wa aynu. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú oorun, ìwọ náà mọ̀ kò ti bọ́ sínú wàhálà.
خوفا عليك
Wa aynullahi lam tanami. Kó sì tó sùn òsàskar.
خوفا
Alayka wa aynullahi. Ó bá rí ìyá tó bí ọ, yóò jáde sí wọn, yóò ní rárá, òun kọ́ ní ilẹ̀ wà.
عليك
Wa aynullahi lam tanami.
خوفا عليك وعين الله لم تنم.
Ìyá sọ pé ìtẹ́ bá fi ṣe ẹbí sí ní ìyá tó bí wà ní ẹ. Wa aynullahi lam tanami khawfan alayka wa
عين الله لم تنم.
Gbogbo ìyẹn náà lọ́wọ́ bá papọ̀ síbí tó fi sọ fún wa wípé wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Àwọn tọ́ sí ká ṣe dáadáa sí wọn púpọ̀. Wọ́n tọ́ sí ká ṣe dáadáa sáwọn tó bí wa.
وبالوالدين إحسانا.
Ma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Fala taqul lahuma uffin wala tanharhuma.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Wa qul lahuma qawlan karima.
وقل لهما قولا كريما.
Jàmá, bàbá ní ká tẹ̀síwájú púpọ̀, kódà yóò gbòmìdé lójú wa, torí pé kí la wá rí ṣe fáwọn òbí wa tó ń bẹ láyé báyìí? Kí la rí ṣe fún wọn? Ìjà àrẹ́tọ̀ wọn ṣe fún wọn?
إحسانا.
Àrẹ́tọ̀ wọn ṣe fún wọn. Kọ́lọ̀ kó foríjì gbogbo wa, kó fún wa níṣẹ́ eré ṣe. Ṣe bó ti jágbe mọ́ wọn rí?
وبالوالدين إحسانا.
Dáadáa máa dọwọ́ wa sáwọn òbí tí wọ́n bí wa.
وبالوالدين إحسانا.
Imma yablughanna indakal, ẹ̀yin táwọn òbí yìí ti dàgbà sí lọ́wọ́.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ẹlòmí ó máa sọ wípé olówó ni dádì, wọn ò nídi kí fún wọn ní nǹkan kan, màmá tó bí mi.
أو كلاهما.
Ìyá mi multimillionaire ni, kò nídi owó lọ́wọ́ mi, ṣùgbọ́n tó gbó bá dé, ó lè má nídi owó, yóò nídi attention rẹ̀.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ìyá rẹ̀ ń sọ fún ọ wípé má dára rẹ̀ láàmú, mo mọ̀ pé o busy, o ráyè mọ̀ pè mí, mọ́ gbà bẹ́ẹ̀.
أحدهما أو كلاهما.
Ìfẹ́ ti yá ló fi ń sọ bẹ́ẹ̀, nǹkan yẹn dùn, ṣùgbọ́n látara ìfẹ́ ìyá lójú ọmọ mo ti mọ̀ pé o busy, mọ̀ pé.
إما يبلغن عندك الكبر
Ahaduhuma aw kilahuma.
أو
Náà.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Wa qul lahuma qawlan. Gbogbo àwọn ọ̀dọ́, ó dọwọ́ wa. Ìjókòó ta máa ń jókòó ní gbogbo ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún, Al-Kawthar Charity Organization, ta máa ń ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn, èyí tí bàbá wa Dr. Abdulgani Ogunlẹ́yẹ tí wọ́n gbé kalẹ̀, Ọlọ́run kó bá foríjì wọn. Ìyá kan wá wá lọ́jọ́ kan, a wà níjókòó. Ìyá yìí dàgbà, àgbà yìí pọ̀, ó wá jókòó. Àwa ní, ìyá, kí lẹ̀ ń fẹ́? Ó ní ìrànlọ́wọ́ ni. Irú ìrànlọ́wọ́ wo? Gbà ilé táwọn ń gbé, àwọn òrówó lẹ́sàn àti jẹ́ àti mú ó ṣòro. Àwọn máa ń fọ aṣọ tà, àwọn máa ń bá àwọn èèyàn fọṣọ. Owó tó ń bá rí ń bẹ̀ lòun fi ń jẹ. Wọ́n á ní ẹ̀ bí ma ní Ó ń bímọ pé ọmọ tó ń ní náà kò sí nǹkan kan náà lọ́wọ́ rẹ̀. Ó dá, tó bá di next meeting, ẹ̀yin àtọmọ ẹ̀ jọjọ wá. Ọmọ yẹn tẹ̀lé wọn wá. Gbàtí wọ́n ń bí ọmọ yẹn léèrè pé ìtí ìyá yìí sọ rẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, à wọ́n fẹ́ lé wọn lé. Okay. Ìyá yìí láwọn máa ń lọ ń gbà sọ́fọ̀. Bẹ́ẹ̀ ni, màmá bọ́n ṣe rí yẹn, wọ́n strong. Mo ní kí ni wọ́n ń ṣe? Ó ní ibi tóun ti ń ṣiṣẹ́, owó tó ń gbà lóṣù kò tó nǹkan. Fóònù ọwọ́ rẹ̀ yìí for less than 300,000.
وبالوالدين إحسانا.
Ṣé wọ́n mọ́ ní àbó rà olóòrà ni.
وبالوالدين إحسانا.
Ah, mo ní òun fa ìbínú Ọlọ́run lẹ́sẹ̀. Mo ní ìyá à ní fún yín ní kankan.
وبالوالدين إحسانا.
Ìwọ ọmọ ìbó ṣe àárù lọmọ gbàárù.
وبالوالدين إحسانا.
Aṣọ tí ya yìí ń fọ̀, ìwọ lọ máa fọ̀ aṣọ yẹn. In tó bá ti wá rí bẹ̀ fi sanwó lé ìyá yìí fún lóúnjẹ. Kò sí ìtọ́kà ọba mọ́gbà ẹfà ìjọ sálárì, kò sí ìtọ́kà mi pẹ̀lú sálárì. Ọba mọ́gbà sálárì kọ̀ọ̀kan mi. Bọ́ síta, bó ṣe ìgbẹ́ ló máa kó, bó ṣe gọ́tà ló máa kó, bó sàárù ló máa gbà, ebi ò gbúdọ̀ payá yìí. Ìyá yóò gbúdọ̀ fọ́ sọ́ta mọ́. Bó ṣe tó ìmú ní ó mọ̀ sí o, tọ́mọ̀ bá ti lẹ́sìn àdánwò. Ìyá yìí gan ó tí ẹ bẹ̀rù bọ́kadà bá gbá tó fi wá síbí. Ìyá yẹn ń gbọ̀n báyìí. Ọdẹ̀ tó lè máa sọ lẹ́nu rẹ pé lóòótọ́ ni wọ́n fẹ́ lé wọn lé. Tó sì wà láyé. Ẹnìkọ̀ọ̀kan wa ẹjá kíyè sára àwọn òbí wa. Kódà ní Al-Qur'an, Ọlọ́ni yas'alunaka madha yunfikun.
يسألونك ماذا ينفقون.
Ọlọ́mọ bá ní rẹ̀ ànẹ́bí, àwọn èèyàn wà máa bi ọ́ léèrè pé ta bá jẹ tó ṣẹ́kù bó làá ṣe náwó ta ní.
يسألونك ماذا ينفقون.
Naam.
قل ما أنفقتم من خير فللوالدين.
Ọbí tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run bá ní ma anfaqtum min khairin falil walidayn. Ọlọ́run bá ní gbogbo bọ́lọ́run bá ṣe mí sí ọ, agbúdọ̀ rí lára àwọn tó bí ọ. Ara àwọn òbí wa ní kán ti máa mọ pọ́lọ̀ ń gbàdúrà àwọn ọmọ ẹ̀.
قل ما أنفقتم من خير فللوالدين.
Ibi tọ́lọ́run bá ti bẹ̀rẹ̀ nìyẹn, ma anfaqtum min khairin falil walidayn.
قل ما أنفقتم من خير فللوالدين.
Gbogbo ìnáwó tẹ bá fẹ́ ná, tẹ sì fẹ́ bá orí parí lọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ àwọn tó bí yín ní kẹ́ ti bẹ̀rẹ̀.
قل ما أنفقتم من خير فللوالدين.
Ọ̀rọ̀ àwọn tó bí wa ó tóbi jàmá. Bá bá tètè kúrò nínú rẹ̀ jàmá, tí Ramadan ó fi parí, àní tú àyà ní ìmọ̀jọ́lé nìkan. Nítorí pé a kíyèsí wípé àfọwọ́ kékeré mú, àfọwọ́ yẹpẹrẹ mú, bẹ́ẹ̀ sì ni ipò tọ́lọ́run gbà wọ́n tán bí wa sí. Ọlọ́run fẹ́ mọ̀ pé ó jáfa, Ọlọ́run fẹ́ mọ̀ pé ó jẹ́ onímímọ̀, Ọlọ́run fẹ́ mọ̀ pé ó jẹ́ lèmọ́mù.
ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Kódà Ọlọ́run ò fẹ́ mọ̀ pé ó jọba, torí pé nínú ìbàjẹ́ tí ń bẹ lára àwọn ọba nílẹ̀ Yorùbá, ọba gbàgbọ́ pé òun ju ìyá tó bí òun lọ, òun ju bàbá òun lọ, torí pé òun ba lórí gbogbo nǹkan ni. Ẹ̀rọ àwọn bàbá láti bọ́ba sọ̀rọ̀ ọmọ ẹ̀. Wọ́n wá máa ṣe rùkẹ̀rẹ̀ sórí bàbá rẹ̀ báyìí, ọba ń kí ọ. Ọba àyàwó níwájú bàbá tó bí ọwá fi lahuma janaha dhulli minar rahma.
واخفض لهما جناح الذل من الرحمة.
Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Àfi ká máa kún fún àdúrà, ká máa bẹ Ọlọ́run ọba fún àwọn tí wọ́n bí wa, kọ́lọ́run ọba kó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó bá kẹ́ wọn ju bí wọ́n ṣe kẹ́ wa nígbà kékeré lọ. Àwọn tó ti bọ́ sálì kìyàmà, bó lè yóò ṣe jọ ma rẹ̀ tó yẹ pé lójúmọ́ ò ní rántí ìyá rẹ̀ tó ti bọ́ sálì kìyàmà, bàbá rẹ̀ tó ti bọ́ sálì kìyàmà, lójúmọ́ ò ní rántí ẹ̀ pé Ọlọ́run fi àdì. Ó sì ń ṣàdúà Àrísìkì ó sì ń bẹ lọ lójoojúmọ́, wà rántí ìyá rẹ̀ tó ti kú.
وقل رب ارحمهما.
Ó rántí bàbá rẹ̀ tó ti jáde láyé. Kódà ẹlòmí ń bẹ, gbogbo múra tó ṣe kò ládùá kankan tí ń ṣe Allahumma ighfir li walidayya. Àdúrà tí ó máa ṣe ní gbogbo tàwáfù ẹgbọ́lọ́ fún ní tìyá àti bàbá tó ti lọ. In tí ó títí tí ó fi kúrò mẹ́. Wa qur rabbi irhamhuma kama rabbayani saghira.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Tọ́ níbi tí a fẹ́ yà sílé ní àlè débẹ̀, nítorí wípé ọ̀rọ̀ àwọn òbí wa ó mà tóbi púpọ̀. Ìwọ tọ́lọ́run bá ní kásì máa bẹ pẹ̀lú ẹ̀dì wọ́n mú dáadáa, ṣiṣẹ́ Ọlọ́run látara wọn. Ìwọ tó bá ṣe wípé wọ́n ti bọ́ sálì kìyàmà, máa bẹ lọ́wọ́ ọba fún wọn, wá máa ṣe tí súnà ní kò ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ, máa ṣe fún wọn. Nítorí pé àwọn òbí wa, àpèjúwe tó súnmọ́ ni mo ti mú wá yẹn. Ọkọ̀ gbé gbogbo wa lọ ibì kan, ọkọ̀ yìí ò sì gbé èèyàn méjì, dírẹ́fà kan, èèyàn kan ní gbogbo wa wá lọ, wọ́n páàkì ọkọ̀ kó wá kó wá wá ṣe tó fẹ́ ṣe. Nígbà wá fẹ́ máa padà lọ ilé, ọba bọ́ta, ọba rọ̀pọ̀ tiẹ̀ mọ́, ó sì lè wọ́kọ̀ ẹlòmíì. Ìwọ náà fi sọ́pọlọ bó ṣe dààmú táwọn òbí wa bá ti lọ, bó ṣe rí nìyẹn. Wà bẹ́lẹ̀ wà lè dẹ̀ ó lè fi yá mi ṣe tiẹ̀.
وبالوالدين إحسانا.
In tó máa sọ náà nípa bí ìyá ni wọ́n bí òun ni, kìí ṣe ìyá rẹ̀ gangan.
وبالوالدين إحسانا.
Bí bàbá, ipò bàbá ni wọ́n wà, bó ṣe máa sọ nìyẹn.
وبالوالدين إحسانا.
Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Fala taqul lahuma uffin wala tanharhuma.
فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Àwọn òbí wa wọ́n ṣe wàhálà. Bọ́ bá mọ́ tẹ́lòmí ṣe bọ́ mọ́ tara tí ẹ. Wàhálà táwọn tó bí ọ tí wọ́n ṣe lórí ẹ, pàápàá jùlọ àwọn ìyá tí wọ́n bí wa, wọ́n dààmú, wọ́n ṣe wàhálà, wọ́n fòòró. Bóò ló ṣe wá jẹ́ pé wọ́n ló wá dọ̀tá wọn lè? Bóò ló ṣe wá jẹ́ wípé àfáà kan wá rìnà sí ọ pé àjẹ́ nìyẹ́ ẹ, kó jàjẹ́?
لهما جناح الذل من الرحمة.
Nítorí ó jẹ́ ìyá tó bí ọ nìyẹn, kìí ṣe ìyá tẹlòmí.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Àwọn òbí wa wọn ò ní ní dán fọpọ lọ́rùn mọ́ ju àwa nìkan lọ.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Wọn ò ní ní àdúrà kankan mọ́ láyé ju àwa nìkan lọ.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bí wọ́n bá fẹ́ gbẹ́ lélẹ̀, tí wọ́n bá fẹ́ sùn, àwa ni wọ́n ó rò tó wọ́n fi gbé wọn lọ.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Bí wọ́n bá tún tají, ìrònú wa ní ó jí wọn lásìkò tí ó ti yẹ kí wọ́n jí. Wọ́n bí wà lè bẹ̀rẹ̀
ارحمهما.
kama rabbayani. Ọlọ́run bá wa káwọn òbí wa, Ọlọ́run bá ṣe wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ṣe wọ́n ní fìtínà fún wa, má ṣe àwa náà ní fìtínà fún wa. Àwọn tó ti bọ́ sálì kìyàmà, Ọlọ́run kó bá foríjì wọn, Ọlọ́run kó bá yọ́nú sí wọn, kó fún wa níṣẹ́ rí ṣe tí ó lọ máa bá wọn. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم.